Ọ̀gágun sójà tuntun ti fẹ́ẹ́ dá wàhálà sílẹ̀ láàrin Ifọ̀n àti Ìlóbù. Àwọn èèyàn ìlú Ifọ̀n níjọba ìbílẹ̀ Òròlù ti kìlọ̀ fún olórí àwọn ọmọ ológun lórílẹ̀‐èdè Nàìjíríà ìyẹn Taoreed Làgbájá láti má ṣe dá wàhálà sílẹ̀ láàrin ìlú náà àti Ìlóbù. Lágbájá jẹ́ ọmọ bíbí ìlú Ìlóbù níjọba ìbílẹ̀ Òròlù, ìlú náà sì wà ní ẹ̀gbẹ́kẹ̀gbẹ́ pẹ̀lú ìlú Ifọ̀n. Ọjọ́ 28 oṣù kẹjọ, gẹ́gẹ́ bí àwọn èèyàn ìlú Ifọ̀n ṣe wí, ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ iléeṣẹ́ ológun ya wọ ìlú náà tí wọ́n sì rìn káàkiri àwọn ìlú tó jẹ́ ti ìlú Ifọ̀n. Gẹ́gẹ́ bí adelé Olúfọ́n, Olóyè Àgbà Babátúndé Oyètúnjí ṣe wí, ìwádìí fi hàn pé ṣe ni iléeṣẹ́ ológun fẹ́ kọ́ ibùdó kan síbẹ̀ láì sọ fún àwọn mọ̀lẹ́bí tó ní ilẹ̀ náà, àti pé ọ̀rọ̀ náà ń bẹ ní ilé-ẹjọ́ tí wọn kò tíì yanjú ẹ̀. Oyètúnjí ṣàlàyé pé bí ìgbà tí Lágbájá fẹ́ fi ọwọ́ ọlá gbá àwọn èèyàn ìlú Ifọ̀n lójú ní ìgbésẹ̀ tó ń gbé yìí, ìdí nìyí táwọn fi pariwo síta pé kí ìjọba gba àwọn. Ọ̀kan lára àwọn aṣojú àwọn ọmọ bíbí ìlú Ifọ̀n, Jídé, ṣàlàyé pé ìlú Ifọ̀n kò lòdì sí ìdàgbàsókè tó bá fẹ́ wọ agbègbè náà, ṣùgbọ́n Lágbájá gbọ́dọ̀ tọ ọ̀nà tó tọ́ láti gbé ìdàgbàsókè ní ìlú náà. Jídé ké sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun Adémọlá Adélékè láti tètè dá sí ọ̀rọ̀ náà nítorí pé ohunkóhun tí iléeṣẹ́ ológun bá kọ́ sí orí ilẹ̀ Ifọ̀n, wọn kò gbọ́dọ̀ kọ orúkọ Ìlóbù sí i, orúkọ Ifọ̀n ló gbọ́dọ̀ wà níbẹ̀. Ọdún Adélèrè ló ti mú ìròyìn wá fún yín láti iléeṣẹ́.